Àwọn àgbẹ̀ oníkòkó fẹ̀hónú hàn lọ́rẹ̀, ìjọba ló lé wọn kúrò lórí oko wọn. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn àgbẹ̀ oníkòkó tó wà níjọba ìbílẹ̀ Òdìgbò ni wọ́n tú jáde lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù kẹrin ọdún yìí láti fìbínú wọn hàn lórí bí ìjọba ìpínlẹ̀ Ondo ṣe lé wọn kúrò nínú oko wọn. Àwọn olùfẹ̀hónúhàn ọ̀hún ni wọ́n ní inú àwọn kò dùn sí bí ìjọba ìpínlẹ̀ Ondo ṣe lé nǹkan bíi 10,000 àwọn àgbẹ̀ kúrò níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ òòjọ́ wọn nínú igbó ọba lórí àhesọ pé àwọn fẹ́ fi ilẹ̀ oko kòkó ọ̀hún gbin ọ̀pẹ lásán. Aláròyé gbọ́ pé láti ọjọ́ Ìṣẹ́gun túsídẹ̀ẹ́ làwọn ẹ̀ṣọ́ aláàbò bíi sọ́jà, ẹ̀ṣọ́ àmọ̀tẹ́kùn àti ọmọ ẹgbẹ́ Oòduà OPC kan ti ya bo àwọn abúlé níbi táwọn àgbẹ̀ olóko kòkó ọ̀hún fi ṣe ibùgbé láti fipá lé wọn jáde. Ohun tó bí àwọn àgbẹ̀ náà nínú rèé tí wọ́n fi tú jáde láàárọ̀ ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ láti fẹ̀hónú wọn hàn lágbègbè tóógèètì èyí tó wà lójú ọ̀nà márosẹ̀ Ọ̀rẹ́ sí Ìjẹ̀bú Òde nípínlẹ̀ Ògùn pẹ̀lú ewé àti oríṣiríṣi àkọlé lọ́wọ́ wọn. Ọ̀kan nínú àwọn àgbẹ̀ ọ̀hún tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ó lé lógún ọdún tí ọ̀pọ̀ àwọn ti wà nínú igbó náà láti ṣiṣẹ́ ajé. Ó ní ìwà ẹ̀kà àti ọ̀dájú ni bí ìjọba kan ṣe wá dé lọ́sàn-án gangan láti fipá lé àwọn kúrò lójijì láì fún àwọn gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọkùnrin náà ní àwọn gbọ́ pé iléeṣẹ́ ètò ọ̀gbìn kan ló wà nídìí ìgbésẹ̀ burúkú tíjọba gbé ọ̀hún láì ro ìpalára ńlá tó lè mú bá àwọn èèyàn tí yóò faragbà nínú ìṣẹ̀lẹ̀ yìí. Ó wáá bẹ ìjọba ìpínlẹ̀ Ondo láti tètè tún èrò wọn pa lórí ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé nítorí àwọn kò ní ọ̀nà míì tí àwọn fi ń gbọ́ bùkátà ilé àwọn ju iṣẹ́ oko yìí lọ. Àwọn àgbẹ̀ ọ̀hún nínú ìwé ẹgbàwá kan tí wọ́n fi ṣọwọ́ síjọba Ondo nípasẹ̀ agbẹjọ́rò wọn amòfin Tọ́pẹ́ Tèmòkun sọ pé níṣe ni àwọn ẹ̀ṣọ́ aláàbò ya bo agbègbè náà tí wọ́n sì sọ ara wọn di ẹrù jẹ̀jẹ̀ sáwọn lọ́rùn. Wọ́n ní ṣe ni wọ́n da ìbọn bolẹ̀ lọ́jọ́ ìṣẹ́gun túsídẹ̀ẹ́ náà láì sí lójú ogun tàbí nínú igbó Sambisa. Wọ́n wá sọ pé lójú àwọn báyìí ni wọ́n ṣe ń fi katapila hú gbogbo kòkó àtàwọn nǹkan ọ̀gbìn táwọn fi ń ṣọrọ̀ ajé tí kò sì sí ohun tí àwọn lè ṣe sí i. Lára àwọn ìletò tí wọ́n fagbára gbà nínú ìkọlù àwọn tí wọ́n pe ara wọn lóṣìṣẹ́ ìjọba náà ní Tèmídire, Adélẹ́yẹ, Ìtamẹ́rin, Ìkáwọ́, Ìjọba, Ayélẹ́sọ̀, Ìṣẹ́rò àtàwọn abúlé míì tó wà lágbègbè igbó ọba Olúwa yìí. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, olùdámọ̀ràn fún gómìnà lórí ètò ọ̀gbìn ọ̀gbẹ́ni Akin Olótù ní igbó tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ yìí kì í ṣe ti ẹnikẹ́ni bí kò ṣe ti ìjọba. Bẹ́ẹ̀ ni ìjọba kò tí ì kéde pé òun ti fà á lé ẹnìkankan lọ́wọ́. Ó ní lóòótọ́ níjọba fẹ́ fi igbó ọ̀hún gbin ọ̀pẹ ní ìbámu pẹ̀lú ìlànà tí báńkì àpapọ̀ Nàìjíríà fi lélẹ̀ fún àwọn ìpínlẹ̀ láti wá àwọn irúgbìn kan gbìn sí ìpínlẹ̀ kó wá wọn. Olótù ní ìjọba ti fi àwọn àgbẹ̀ tí ọ̀rọ̀ kàn wọ̀nyí lọ́kàn balẹ̀ pé àwọn yóò wá nǹkan ṣe fún wọn nígbà tó bá yá. Olúṣèyẹ Iyadé ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròyé Online Television.